Jí láàárọ̀ tí lára mi le kókókó. Ah bàbá, ẹ ṣeun mi ò dúpẹ́.
Orí lolobó jì ẹnìkan ìbọkùnrin yẹ lórí tẹ ẹ ò ní ṣàárẹ̀, nǹkan kan ò ní ṣe.
Ẹ ṣé o.
Orí Olúgànbèrè ẹ sòbí ọgbọ́dọ̀ dégbò mọ́ ọlá kó tó di pa tètè kí Olúgànbè, torí wọ́n ní bí sòbí ọba dégbò Olúgànbè là á kì í ṣe. Sórí ewé Olúgànbè ọlọ́rẹ̀ gbó lúbúlúbú ọwọ́ àpò mọ́ṣẹ́ àjìn lọ́mọ wẹ̀ o, àjìn lọ́mọ wẹ̀ kílẹ̀ òtó mọ́ ara rẹ̀ tó dìde sí dáadáa. Ọ̀kàrẹ̀ yọ yẹ ọ̀kàrẹ̀ tó jẹ́ mọ́ gbọ́ ọ̀kàrẹ̀ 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 o ọ̀kàrẹ̀.
Bàbá, bó bá ṣe jẹ́ nǹkan sí i. Ó dá bàbá o, ó dá o.
Sáàkì o bàbá wa, àkójọ méjì oyè ó mọ̀ rí lágbára Ọlọ́run.
Lásìkò tèmi eku ọmọ kó bí eku, ẹyẹ ọmọ ké bí ẹyẹ o, ẹ rí ilé ayé lò ó.
Àṣẹ, àṣẹ, bẹ́ẹ̀ ni bàbá wa. Ó dáa o. Ó dáa bàbá wa, ẹ jẹ́ n tètè mọ́ ọ lọ.
Ọ̀dà o.
Ìbéèrè kan fẹ́ béèrè lọ́wọ́ yín o. Wọ́n pé àwọn afọbajẹ, wọ́n pé bíríkótó, wọ́n pé bíríkótó, wọ́n náà ti yọ yín kúrò ní ti aládé tá a fẹ́ ṣe, wọ́n nítorí pé adéhùn kò gbórí yín.
Wọ́n ń tanra wọn ni, wọ́n ti dáfá, wọ́n ti mọ̀ pé mi ni ifá ti mú, èmi náà ni mo sì ní adé yìí. Bí ṣe ká fọmọ́lẹ̀ orí tán ní ọ̀gbádé yìí, ó gbọ́dọ̀ wọ̀ ní túláàsì. Bó ṣe jẹ́ nù, wọ́n fọkàn balẹ̀.
Ọ̀rọ̀ àwọn afọbajẹ ní ìlú wa yìí kò mọ̀ rí bẹ́ẹ̀ tí ń rohùn.
Àní ó fọkàn balẹ̀. Olówó ń doyè, olóògùn ń doyè, agbàpọ̀ lówó joyè, ṣùgbọ́n olóògùn ni ó pa.
Ọ̀rọ̀ tá a sọ tá a rẹ́rìn.
Ògùn dénú.
Orí ò bá dé.
Ẹ sòrí rẹ o.
Oyè àmọ́ rí ọjọ́ náà sì kò láyọ̀.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ ṣùgbọ́n mo fẹ́ béèrè béèrè kan. Ẹ ṣé adé tá a fẹ́ dé náà, ṣé adé ó sì wórí báyìí?
Bí ṣe ká fọmọ́lẹ̀ kọ́sá ti wórí tèmi. Orí yóò gbà dé.
Yóò gbà.
Yóò gbà ó.
Oyè àmọ́ rí ọjọ́ kò láyọ̀ o.
Àmì o.
Olúmọkò, ìlú ló rán mi sí ọ.
Bàbá olóyè.
Ìlú ní yeye ọmọ ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Bí yeye ọmọ ṣe wà á gba ọmọ náà la fẹ́ kó gbà wálẹ̀ nílùú yìí o. Jagunjagun ni ọ́, alágbára sì ni ọ́ pẹ̀lú. A gbọ́dọ̀ sọ̀rọ̀ débi ọ̀rọ̀ rẹ láàfin tàbí nínú ìlú. Ká wá kọ̀yìn rẹ tán ká má fèwé bò ó, kò ṣeé ṣe. Èèyàn pàtàkì ni ọ́, ọlà mi ọlá ká.
Ẹ ṣeun.
Ìlú wa ní gbogbo tí ń lọ lù o, kò ṣàjòjì tiẹ̀ náà o. Etí tiẹ̀ náà láàlẹ̀ òun gbọ́, ojú rẹ̀ sì láàlẹ̀ òun rí i. Ọ̀rọ̀ orí ọ̀gbadé ni o. Lóòótọ́ ò ní fámú. Ṣùgbọ́n bá a bá da obì tí ọba yàn tàbí tó bá yàn tí ò tẹ́ni lọ́rùn, èèyàn á máa fọwọ́ tún sí ká tó wá pé ifá tá a ju ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀. Bàbá jọ ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀ tó bá pẹ́ ẹnìkan ló mú, a gbọ́dọ̀ tún ṣe ni kó wí ẹni tá a bá fẹ́. Àwọn pé àpè ifá lékè o, àsìpò pẹ̀lẹ́ ló lè. Ṣùgbọ́n tá à ń sọ ni wípé ntọ́ yẹni ló yẹni, okùn ọrùn kò ya díẹ̀. Bó bá tiẹ̀ wá ya díẹ̀, sẹ́ni tí ó fà lọ́wọ́ sọ yẹ ẹ́. Nígbà wọn bá pẹ́ ọba yín dà, táwa gbé ọba bọ́ta. Orí tá a dàdé sí dà, orí ọ̀rẹ́ kẹlẹ̀sì kẹlẹ̀sì, orí ni ò ṣe déédéé adé yìí, ńbò lágbè sí. Ká tiẹ̀ fi ti ọ̀rọ̀ orí ọ̀gbadé, orí ọ̀dadé, àbí orí ò ṣe déédéé adé, ká fi ilẹ̀. Tó bá di pé híyà pé ọba yín, ọyẹ ẹ̀jẹ̀ àjọ ọmọ sáré nṣó, ọba tí ó wá di ìwẹ̀lẹ̀kùn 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 ẹsẹ̀ kẹ́ eruku ẹsẹ̀ kọ́ ọ̀dà, ọgbẹ́ wo la fẹ́ dà sẹ́yìn? Èyàn sì ti jó kọtán fún rẹ̀ tẹ́lẹ̀, ó kọ ọmọ ní sàárò mọ́. Ó ní orí ọ̀gbadé, ẹ gbọ́dọ̀ forí ọ̀gbadé lẹ̀ ní kẹ́ ẹ lọ gbé adé fẹ́ni torí rẹ̀ bá mọ rókòtí tí ó ṣe déédéé adé. Ntìlú ni wọ́n á sọ fún ọ ni pé tọ̀ ọ wàá gbà wá ni, bá wa rí, bá wa bá sọ̀rọ̀, kó fi ilẹ̀ jẹ́ẹ́jẹ́ nílá níyì fẹ́ni tó ṣe déédéé orí rẹ̀ ọ̀tán.
Bàbá olóyè, tí n bá sì ń gbọ́ kí n bá orí ọ̀gbádé sọ̀rọ̀, ẹ̀yin bí ìpẹnu àgbà lóbi gbó sí.
Bá wa bá sọ̀rọ̀ ni, kí ni ìtumọ̀?
Ẹ pé kẹ́ ẹ bá sọ̀rọ̀ fúnra yín.
Ọmọ tó ní a bá sọ̀rọ̀, a pè ní kọ̀kọ̀, a pè ní bàbá, a bá sọ̀rọ̀ gbangba, ọlẹ́nu wárùn.
Ọ̀dà ń pè ń bá sọ̀rọ̀, ṣùgbọ́n bí n bá wá pè tí mo bá sọ̀rọ̀ tí ò gbọ́, kí ni a ṣe sí?
Ọ̀kan nú oríkì bàbá mi kan ni tó ní òkúta méjì ọkọ̀ èkùrọ́. Ìtumọ̀ ẹ̀ ní wípé bẹ́kù rẹ̀ bá lóun lágídí, kódà bí ọ̀ lágídí, èkùrọ́ tó bá sì fẹ́ lágídí, akọ òkúta òun láì yanjú ẹ̀.
Ilé alágídí ìfọ́
Lọ sí lápò òkúta.
Lápò òkúta. Ó túmọ̀ sí pé bí kùrọ̀ bá lágídí, akókó tó wò. Bí kùrọ̀ bá lágídí.
Àfọ akọ òkúta yàn á lè mọ̀.
Orí ọ̀gbadé.
Ọba ń kí ọ.
Èmi mọ̀ ránṣẹ́ sí ọ.
Kí ló ránṣẹ́ sí mi sí?
Wọ́n ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́.
Kí ló dé?
Ọ̀dà ọ̀dà ọ̀dà, gbogbo òlú ló panu pọ̀.
Pé kí ni o?
Wọ́n ní ń bá wọn bọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọlọ́ba dé yìí.
Pé kí ni?
Orí ọ̀gbadé, wọ́n ní bí ọ pé kó dákun kó jáwọ́ nípa ọlọ́ba dé yìí.
Ilé ìjàwọ́ ń bẹ̀ ńgbà wọ́n ti dá fátífátí mọ́ mi o, kò sọ̀rọ̀ ń bẹ̀ ilé wa kò lè pé wọ́n joyè ilé bàbá ẹ̀, èmi ò dépò ọba o.
Orí ọ̀gbadé, gbogbo òlú ní bí ọ pé kó
Bó ṣe rí ni kí wọ́n bẹ̀ mí fún àti gọ̀lú sòrò ẹni tí wọ́n yẹ̀yẹ̀ jẹ́ wọn. Nígbà wọ́n dá fátífá mọ́ mi tẹ́ wálẹ̀ ń bẹ̀ mí.
Orí ọ̀gbadé, ṣé wọ́n ṣe tán kú ni?
Kí n bà kún kú o, ayé àjọ tán bí owó ẹgbẹ́ ni, èmi ò dépò ọba o.
Tó túmọ̀ sí pé ó fẹ́ jọba yìí dandan dandan.
Máa jẹ́ túláàsì.
Ntọ́ wá di àkọ́sù ọmọ rí di ewúra.
Jẹ́ ń rí i tí èèyàn bá ti gbin iṣu, tí èèyàn bá gbin ewùrà, àwọn méjèèjì lójú oúnjẹ.
Iṣu àti ewùrà oúnjẹ ni.
Oúnjẹ ni o.
Ọ̀dà àbáwọn, ọ̀dà àbáwọn. Orí ọ̀gbadé, òun wá kúkì.
Tí ń bá rí kú kúkú, mo ti lólé ayé tó, mo sì bọ́rọ̀ gidi ló pè mí sí mi.
Èmi orí ọ̀gbadé, àbọ̀ mi ń tọ́ ń bá sọ̀rọ̀ ni.
Èmi ń bá tèmi lọ.
Èmi ọ̀gbá mọ́ lábàá pàpọ̀, èmi dáadáa gidi, èmi ìdágìrìdá.
Aláàfẹ́fẹ́ ọlọ́dẹ lọkọ̀ òun àwa ẹ̀ṣẹ̀ gala tó yìnbọn pa.
Ẹ̀yin ẹ̀sọ́, ẹ wo orí ọ̀gbadé tèmi ń wò yìí, ọmọ lòun ń wá kúkì. Nítorí wá di àkọ́sù á fi hàn di ewùrà. Ǹjọ́ ọmọ ẹ̀ ọmọ orí èèyàn tí mo jẹ́.
Ẹ bàbá, oró sẹ́yìn ni mo ṣe ní tara ṣàṣà wá báyìí.
Èmi mo ránṣẹ́ sí ọ lórí ọ̀rọ̀ kan, ẹ̀gbin kan ló ta lé mi, mo sì fọ́ kẹ́ ẹ bá ń gbọ́n nù. Orí ọ̀gbadé ni jẹ́jẹ́ mi mo jókòó lé mi tí wọ́n sì wáá fọ̀rọ̀ kan tó ń létí lórí ọ̀rọ̀ ọlọ́badé ni mo bá ránṣẹ́ pé orí ọ̀gbadé wò ó kò sóko tí ò pé ń tán. Mo wá fẹ́ kọ́ mọ̀ pé àtewúrẹ́ ìlú yìí, àtọkùnrin ìlú yìí, àtobìnrin ìlú yìí, èmi lèmi ní wọ́n. Mo fẹ́ kẹ́ ẹ bá ń dá sẹ̀ríà fún ẹ, mú ẹ lù ẹ nà ẹ dè mọ́lẹ̀, ẹ jẹ́ ọ mọ̀ pé ọkùnrin tọkùnrin.
Bàbá, àbí èso orí ògbádé kan náà ni?
Orí ògbádé ni.
Ẹ dákun, kí ni orí ògbádé sọ pé òun jẹ yó tí ó fi wá mọ yájú sí yín?
N tí ò yé mi gangan wá bá ń pe àwọn ọ̀dọ́ ẹgbẹ́ ẹ lù ú, ẹ nà á, mo ní ẹ dè mọ́lẹ̀. Bàbá wa sọ pé ta ló rán yín, ẹ lé mi Olúmọkò ni. Èmi lọ gbámọ lábàá pàpọ̀, èmi dáńdágìrì, èmi dágìrìdá. Mo wà nínú ilé, mọ̀ ń dẹ́rù bara mi bí n bá sínú ilé ẹ̀rù ń bà àwọn èèyàn. Ẹ jíṣẹ́ tí mo rán yín.
Bàbá, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nu, á wàá jíṣẹ́ kọjá àyè, á mú, á nà, á dè mọ́lẹ̀, kódà bó bá ṣeé ṣe á pa.
Ọ̀kàrì, ọ̀kàrì.
Torí ẹ bá ti rí yín fín, ó ti rí gbogbo àwọn ọ̀dọ́ ìlú ìfín.
Ọ̀kàrì, bó bá ṣeé ṣe ẹ pa.
Ọ̀dà ọ̀dà, orí ògbádé.
Ojú ẹ̀lẹ̀ tó ti gbé ń gba ìpàdé táwọn ọ̀dọ́ sí.
Pé kí ni? Pé kí ni?
Wọ́n ní orí ògbádé sọ̀rọ̀ sí bàbá Olúmọkò. Bàbá Olúmọkò sì ti gbéṣẹ́ láwọn ọ̀dọ́ pé kábàáwọn ti yà jẹ́.
Tí ẹ̀ dúró ná, kí wọ́n tó Olúmọkò pẹ̀lú ti padà àwọn ọ̀dọ́.
Ó sì à ń padà ẹ̀yìn ọ̀rẹ́ wa. Bàbá Olúmọkò kéré.
Wo tó bá jẹ́ báwọn ni èmi ojú ẹ̀ lẹ́ o, mi ì rèébi kan. Akátá mi yìí ó ti tẹ́ mi lọ́rùn. Mi ì tẹ̀ta yìí lọ́bi kankan.
Ó ń sojú kan.
Ojú kọ́, oje ni.
Ẹ wò ọ̀rẹ́ wa, ẹ wò ọ̀rẹ́ wa, ẹ wò.
Ẹ̀yin ọ̀dọ́, nǹkan burúkú ò ní ṣe gbogbo yín. Ayé ò ní fi yín rúbọ. Èmi tí mo ní kẹ́ jẹ́ mi àti yín pàdé bíi pé mo fẹ́ rí yín. Ó ní kókó ọ̀rọ̀ tí mo fẹ́ fi nǹkan ẹ̀sùn. Ẹ torí ọ̀rọ̀ ìrìn àjò olú ìbí òṣè ní bàjẹ́ mo fi gbogbo yín.
Torí ẹ ti mọ̀ pé ń tá àbá fi ọba jẹ oníbàṣe máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Lérí ọ̀rọ̀ ètò Olúwa gbogbo yín lẹ ti mọ̀ bá ṣe máa ṣètò Olúwa pé ogun tá a bá fẹ́ ṣe pátá a bá bí falẹ̀rẹ̀ ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí inú awo lálùlù tá a wà yìí pé wọ́n sáwó èké. Èmi awo òrókòjà fẹsẹ̀ kọ́. Ẹ̀yin ọ̀dọ́ àti bí falẹ̀rẹ̀ Ifá ti sọ tá a ṣe orí ọ̀gbadé ìnífàmú.
Ṣé rí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí kì í ṣe ọ̀rọ̀ tàwọn ọ̀dọ́ ìlú yìí o. Olúmọkò tẹ́ ẹ̀ sì sọ pé ó ń tì wá gàràgàrà yìí, Olúmọkò kankan ò tì wá torí àwa ti tira wa bójú ọ̀nà, ẹ̀yin lè fẹ́ mọ̀ tí alúgbó.
Ìní gbọ́kùnrin ọ̀rẹ́ mi, ẹ̀yin gbódòrógún, gbogbo ohun tí bàbá ń sọ ó rí i pé imú wo òdúró ń ṣiṣẹ́ mójú ni àyínmú sí bàbá ni gbogbo ọ̀rọ̀ yín mú ni. Gbódòrógún tiẹ̀ làwọ̀ ṣe Olúmọkò bàbá tí a ní kò sì lè tí a lúgbó ojú ọ̀nà ni ó tí a sí. Ẹ̀wọ̀n ajé gbogbo yé bàbá bàbá bẹ́ẹ̀ tí wọ́n ń wo yìí o, orí ọ̀gbádé tẹ̀ ń pariwo ẹ̀yin náà gbọ́ ẹni orí ọ̀gbádé sórí tí ọ̀gbádé láì jọba yóò mọ dójú tí a. Mo sì ti sọ fún náà tẹ́lẹ̀, mo ní ọgbádé báládé kó gbóyè kó lóyè, ó lóun ò ní gbọ́. Bàbá gbogbo tí wọ́n ń tẹ̀lé ní àárín ọ̀rọ̀ yín létí tí a kì í ṣẹjọ́ pèrà ni.
Bórí ń ṣe tóbi tó, ṣé wọ́n wàá fi abẹ wọ́n fi là kán gbadé sí ni oríkorí yóò bàlú wa jẹ́.
Ẹ̀yin ọ̀dọ́ sẹ́yìn ò mọ̀ pé wọ́n ní orí ló wí ilẹ̀ ló wù orí ní sọ ní dèdè àpẹ́sì orí lè wà ní gbàgede kó rí ọmọ kékeré kó rí ọmọ gbàre oríṣiríṣi dàjàkàjàkà bí akọrin lọ́jà kó jẹ́ pé ní wọ́n fi kórè wálé.
Bàbá yín mú bàbá ilé yín mú.
Sáàkì o, sáàkì o, ọba lọ́la. Elédùà kò gbẹ̀yìn débẹ̀.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Àdìó, Kí ni wọ́n gbọ́ tó wí?
àṣẹ o.
Ọba lọ́la ni.
Ní ta ni?
Wọ́n ti dá fọ́ ní fámù.
Torí ẹ̀ dàbí ẹni tó lárùn ẹ̀tẹ̀ yìí. Ẹ ò rí ni, ó rí gbogbo orí ẹ̀ ni.
Ìwọ náà wà nù ọlọ́tẹ̀.
Mo wà nù wọn.
Bí ṣe kí wọ́n bá ń dọ́gbọ́n sí adé tèmi, adé òwòrí tèmi.
Lórí eléyìí.
Orí ọ̀gbadé.
Orí eléyìí.
Àti dáfà ifá ti mú mi.
Ifá ti mú ọ. Ẹ̀yìn rẹ mọ́ wà. Ọba lọ́la. Ọba lọ́la.
Ṣé Elédùmarè ló sì dá wọn báyìí?
Àṣẹ o. Ọ̀rẹ́ mi.
Tí o ti jẹ̀fọ́ ni. Orí eléyìí. Orí eléyìí ó gbadé. Orí èrè ò lè gbadé. Orí rẹ̀ ò lè gbadé.
Ẹ gbà mí, ẹ wà. Ṣé ọ̀wọ́n epo ni ká pè yín ò ní àbá ìrówó rà? Ìwọ bó o ṣe dáa tó tọ́ rẹwà tó yìí, ọwọ́ aṣọra rẹ de gbére, ọwọ́ ń sunkún kí ọ̀ ń sunkún tẹ̀ lọ́kùnrin lẹ́yìn. Èé ti ṣe nígbà tí èsè pé bóyá wọ́n ti fọṣẹ wò èèyàn lórí pé kò ní rọ́kọ míì mọ́. Dákun o, ṣé irú ìjọ tí mo rí ọ tó ń sunkún tẹ̀lé lẹ́yìn ọ̀nà ni àbò róbì mi pẹ̀lú rẹ̀?
Ìyá mi, mo róbìnrin pẹ̀lú rẹ̀ nínú àbáwá inú èmi nìkan ló sì gbọ́dọ̀ fẹ́.
Wọ́n ń ṣe ọ́, wọ́n ń tàn ọ́, ìwọ ló sì gbọ́dọ̀ fẹ́. Sọ nífẹ̀ẹ́ rẹ lóbìnrin ló ń róbìnrin mi pẹ̀lú rẹ̀. Ọkùnrin tó bá nífẹ̀ẹ́ rẹ kò dìgbà tó bá ẹsẹ̀ ń sunkún tẹ̀lé lẹ́yìn kó tó fìfẹ́ hàn sí ọ. Gbó sógbó tọrọ, Elédùà ti dá ó ti dá ọ dá o. Ìwọ ni kó ọmọ lòrà rẹ ń lòkulò. Ọkùnrin pọ̀ láyé o. Sórí tó bá jẹ́ pọ́kùnrin tó fẹ́ fi ọ bẹ́lẹ́dùà ṣe dá ọtọ́ rẹ wà dáadáa yìí. Kì í ṣe wọn lọ́ọ́ máa sunkún tẹ̀lé ọkùnrin lẹ́yìn tí wọ́n mọ̀ wá fi ọ́ pa á. Tó ti gbọ́ ọ̀kàrẹ̀ ọkàn rẹ balẹ̀ ọ̀kàrẹ̀ láì òun ní gbé egun eléegun lẹ́ o, egun àti ẹlẹ́lẹ́dùn ọba ń pèsè fún ọ. Tó ti gbọ́ eléyìí ò ní ọ̀fẹ́ ni bọ́ bá ní ọ̀fẹ́ kò ní í ṣe dáadáa. Ọ̀rọ̀ kan tiẹ̀ lẹ́ o. Ìfẹ́ mọ̀ fọ́jú o. Ẹ ti rọ́mọ tí ń sunkún tẹ̀lé lẹ́yìn náà bí ìnù wọlé olóúnjẹ kò yá gájẹ kò yé rà kù.
Ẹ wà tóbi sórí o mọ̀ pé kéèsè ni kéèsànà tí mo ti máa ń tẹ̀lé ọ kí so mọ̀ pé kéèsànà kéèsóní tí mo ti máa ń lọ́gun ọ̀rọ̀ yìí fún ọ. Mo nífẹ̀ẹ́ rẹ ni. So wá rí ọ̀sán torí gbajúmọ̀ tí ò bọ́ ni ẹranko lásán ni ó fi mú un wò mí. Mo nífẹ̀ẹ́ rẹ débi pé sórí sọ pé ẹyẹ pọ̀ lójú ọ̀run kélédùà tó wò pé ìwọ ọ̀kín o mo gbádé lé ọ lórí. Bẹ́ẹ̀ ni so wá rí ẹranko pọ̀ ń gbó bìbà kélédùà tó wò pé ìwọ kìnìún o mo fi ọ solo la jù. Wá gbọ́ mi iyùn pọ̀ lọ́jà o kí Ṣàngó tó wo mọ́ kele. So wá rí mi mo nífẹ̀ẹ́ rẹ pọ̀ o, ìfẹ́ rẹ máa ń pa mí bí ọtí ni. Wo bí.
Mo mọ̀ nífẹ̀ẹ́ rẹ̀, inú mi ó sì dùn kó o ṣe tèmi.
Wo, mo ti ní n ò lè fi ọ, mo ti ní ẹni tí mo fẹ́ nu àbáwá yìí, mo ò lè fi ọ. Àbọ̀ràn wa kú bẹ́ẹ̀ ni.
Sí èso lórí jẹ́rìn.
Èmi ò fẹ́ kán mọ rí ẹnu sí olólùfẹ́ mi o. Ìfẹ́ bẹ́ẹ̀, ìfẹ́ bẹ́ẹ̀ rárá. Mo wọnú tó lólùfẹ́ mi bó ṣe wù mí nù.
Mo ń gbọ́ náà, mo ń gbọ́ kùnùkùnù pòun sunkún tẹ̀lé kí ìwọ náà ló tún wá lọ́ọ́ fi ra rẹ̀ ẹ̀bẹ̀ ẹ̀wà ẹ̀wà ṣé tèmi wọ́n mọ́.
Pé
Inú rẹ̀ dùn.
Inú mi bàjẹ́ fún ọ ní pa. Inú mi ó bàjẹ́ fún ọ ní ipe wọ dàgìnì wọ́bọ tó ní sẹ́nu àbáwá tó ń rìn kì. Inú mi bàjẹ́ fún ọ ní.
Wá gbọ́, ṣé ti sẹ́, ṣé ti sẹ́, orí ìrìn náà lórí wa.
Bàbá fẹ́ dé la fẹ́ fẹ́ yín ọ̀rẹ́ mi. Bó ṣe rí nǹkan gan mo nífẹ̀ẹ́, bó wù ó lọ pokùnso ẹ̀yin ọ̀rẹ́ mi. Ṣe ẹ níṣẹ́ láti bá ṣe ẹ jẹ́ àlọ́ lórí ibú ẹni tí orí kan tí ó kò.
Kẹ́ ẹ pẹ́ o. Ẹ dákun bàbá o, èmi ló dé tó yẹ pé ẹni tí fá mú gbogbo yóò fọwọ́ sí kó dépò bàbá rẹ̀.
Ẹ tẹ́ ẹ wá rí o, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ béèrè ọ̀rọ̀ tó tóbi ni, ṣùgbọ́n gbogbo tútù àti dídé ọ̀rẹ́ pátá ọwọ́ ọ̀tún lọ́pọ̀ sí jù. Bẹ́ẹ̀ ni, nítorí pé sẹ́rí ọ̀tún ní tó bá ti sọ ń lù ó mọ́ múlẹ̀ díẹ̀.
Bàbá, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ó sì dá yín lójú.
Ọ̀rọ̀ mélòó ni wàá sọ tí ń parọ́? Ṣé arágbàlagbà tí bá ń parọ́ báyìí ọ̀la rẹ̀ ní bàjẹ́? Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Bàbá, àmọ́ bá a bá wádìí ọ̀rọ̀ ẹ lọ, bá a bá wà bọ̀, bẹ́ẹ̀ bá pẹ̀lú wọn ní tójú yín ò rí.
Mo sọ ọdẹ bọ̀rọ̀ títí o, obìnrin ò sì gbọdọ̀ bínú, obìnrin bá lè kúrò fún yàn èèyàn tánu.
Ẹlẹgbẹ́ mi o. Mo lérò pé gbogbo wa la mọ̀dí pàtàkì tá a fi pè pàdé yìí. Bẹ́ẹ̀ni. Lórí ọ̀rọ̀ orí ògbadé yóò jọba àbí ò jọba. Tẹ́nì kọ̀ọ̀kan wá bá ní. Ẹ dákun ẹ sáà sọ sí ti ń bẹ́lẹ̀.
Sẹ́rí lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Sẹ́rí orí ògbadé tí fá mú òun ní òjọba.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò ó, yín tí fá bá ti sọ, òun ni gbogbo owó ó ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò ó, yín tí fá bá ti sọ, òun ni gbogbo owó ó ṣe. Àbí kí n mo wí?
Bẹ́ẹ̀ni.
Tí ẹ wá rí àwọn ọkùnrin wa tán kóra wọn jọ tán bẹ́ẹ̀ nù mí. Tán láwọn o, àwọn ò fẹ́ kórí ògbadé ó jọba. Èmi wájú ó yọ wípé olú àgbàdé ni ó jọba àlewà ẹ̀. Àbí kí lẹ́ni mo wí?
Bẹ́ẹ̀ni. Ṣé n tí gbogbo yín tẹ́ ẹ ní tẹ́ fẹ́ sọ nù?
Kò jù bá lọ.
Ó dà, kò jù bá náà lọ. Ṣé ẹ wá rí àwọn ọkùnrin tán láwọn ò fọwọ́ sí wọn? Á wàá lọ kojú wọn.
Àfaramọ́.
Ìtẹ́tẹ́ nìkan kan bá ní bó ṣe kóńdó nìwọ lè gbé ìwọ náà ó dà pé bàbá rẹ̀ àgbẹ̀ ni ìwọ má dàda ní. Ọyẹ ìjà ló tiẹ̀.
Ọkọ lè
Gidigbo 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 gidigbo. Ẹ dákun, ẹ̀yin akẹgbẹ́ mi. Àwọn omidan ìlú yìí wọ́n ti foríkorí, wọ́n ti fún ikùn líkùn. Wọ́n ní nítorí orí ọ̀gbadé àwọn kojú àwọn ọ̀dọ́. Àwọn wà bá wa jà lógúnlógún, àwọn àbá wa jà lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ìjọba àgbà náà, òun náà láàbù. Ọdún kí ló gbé gbogbo yìí?
Bẹ́ẹ̀ni, àwọn bí o púpọ̀ yìí. Ẹ jẹ́ ìgbẹ́bí lọ́wọ́ yín kí n jí kéjì. Ẹ wá múra o, torí àwọn obìnrin ìlú yìí wọ́n ti pé soso. Ó sì ti di dandan kí wọ́n Àbí bò ní.
rí soso. Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ jẹ́ ìsọ̀ kankan fún yín? Ṣé níbi àwọn obìnrin tẹ́ ẹ̀ sọ yìí? A kò máa ràn kó lọ́wọ́ o, ṣé tí a bá náà kojú wọn, omi lè tẹ̀lé bọ̀ sí lẹ́nu.
Olódòdó olódòdó, eléri burúkú ni ẹ ọ. Bí ẹ bá ṣe eléri burúkú ni, ìwọ ń sọ pé wèé mọ tóbìnrin kó lọ́wọ́, ẹ lè mọ sá fún wọn. Olódòdó
Olódòdó àwa wíjọ ọ̀rẹ́jú kan ọ̀rẹ́jú kan.
Wọ́n bá dọ̀gún kó dọ̀gún. Wọ́n bá dọ̀gún kó dọ̀gún. Wọ́n bá dọ̀gún.
Wọ́n bá dọ̀gún kó dọ̀gún.
Nísà.
Bí ìbá sọ pé àwọn ń bẹ lẹ́yìn rẹ, àwọn ọ̀dọ́ ìlú yìí, àwọn ò sí lẹ́yìn rẹ o.
Ẹ̀yin orí ọ̀gbàdé, bí mo wá bá yín kọ̀rọ̀, mo wá bá yín bàbá, mo tún wá bá yín gbangba. Mo pé ẹ foyè ilé ẹ̀fọ́ lóyè ẹ̀jáládé ọgbàdé, ẹ wà ń sorí kunkun làwọn ọ̀dọ́ ìlú náà fi ń bínú ìní ìsìn. Gbogbo àwọn olóyè tẹ́ ń wò náà wọ́n ti forí korí. Wọ́n ní bẹ́ẹ̀ bá jọba, wọ́n ní ẹ̀mọ́ dójú tí Aláàfin ṣe wá rí báyìí. Wọ́n ní wàhálà kún bẹ́ẹ̀, wàhálà kún bẹ́ẹ̀ lóòótọ́. Ẹ mọ̀ tẹ́ ń ṣe o. Àwọn ọ̀dọ́ ìlú nìsín wọ́n láwọn pa yín. Tọ́ ẹ kọ́ pa yín. Ẹ̀yin wọ́n wá dágídọ̀ fún yín. Mélòó lára yín náà?
Ẹ wo bí ọ̀rọ̀ tá a bá sọ tá a rẹ́ rìn.
Wàhálà kún bẹ́ẹ̀.
Èmi la tún wò ẹja dáná sun wèrè dànù.
Ilé wa kú kò lè kó wọn lé bàbá àwọn ayé àjọ kan bí owó ẹgbẹ́ ni.
Irọ́ dáná sun bíi ti bó o, ẹja gbé kínní, ẹja gbé jù ó tó kí yẹmọ lóró ń fi pátá. Ẹ tẹ̀ dúró tí ẹ tiẹ̀ rí, èmi ò wulẹ̀ gba tiẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ti sọ pé ajá kù ni.
Bàbá Olúmọ̀kò bọ́rọ̀ ṣe jẹ́nu o.
Bẹ́ẹ̀ ni bàbá Olúmọ̀kò, ká kógi bò mọ́lẹ̀ bó ṣe pòórá nù. Àwa jẹ́ oyè pé àwa náà ní bàbá ń gbẹ́jọ́. Bàbá ìyá yìí ò gbọ́dọ̀ jẹ́ àgbé. Gbogbo ibi tó rí ọ̀gbádé bá wà, bàbá ẹ bá wá kàn.
Ẹ dákun, ẹ bá wa wá o.
Bàbá lájẹ ní ìyá òun, ẹjọ́ yẹ pàjẹ́ ní ìyá àti àná. Bàbá lóṣò ní ìyá òun, ẹjọ́ yẹ pósò ní ìyá àti àná. Bàbá Olúmọ̀kò, gbogbo ibi ọba wà, ẹ dira ogun fún wa. Ikú ni ó pàdánù.
Ẹ wo gbogbo tó bá wù kó pé rẹ̀, á wù ọ̀dà ni, á wù ọ̀dà ni. Bó bá wọnú òkun, bó bá wọnú ọ̀sà, á kọ bẹ̀rẹ̀ báyìí, á mú jáde. Ẹ wá sọ fáwọn tó kù yín, ẹ gbáradì, bó bá di lóòrọ̀ ọ̀la kẹ́ ẹ yọjú sí mi, wọ́n sì wádìí ẹ, wọ́n sì wádìí ẹ.
Bàbá Olúmọ̀kò, kòkó lọ́dọ̀ ẹ jẹ́ àwa kan.
Ọ jẹ́rìí bàbá, ẹ ní lọ, ọ̀yá ẹ gbéra, ẹ sọ fáwọn tó kù
Ẹ ṣé bàbá.
Àwa awo tá a fẹ́ forí kanlẹ̀ fún ẹ yìí, gbogbo ayé àti oṣó àti àjẹ́ ọgbọ́n ìlú forí kanlẹ̀ fún ẹ o. Látòní lọ, tó o bá ti dọ̀tí ẹ ní gbàgede, oṣó àtàjẹ́ pátá wọ́n máa forí balẹ̀ fún ẹ. Kábíyèsí o.
Ògbó àtọ́, ògbó àtọ́.
Ha ha, irú kí lè ọba pòórá ń pè orí ọ̀gbadé o, ibi tó fẹ́ gbà yọ rèé, ajọ́ ò ní gbọ́ kéèyàn ká àgbò ní kàn kíwò rẹ̀ yọ.
Olúmọkò káàbọ̀ kúrìn. Olúmọkò, ṣebí lórí ọ̀rọ̀ orí ògbàdé ni. Fọkàn ara rẹ balẹ̀. Bẹ́ẹ̀ni, igbó àjàgùn ibẹ̀ lórí ògbàdé wà.
Igbó àjàgùn, igbó àjàgùn, orí ọ̀gbadé, ìwọ kò nílẹ̀ yọ sá lọ gbó àjàgùn. Olùtẹ̀sùn àwọn ọ̀rẹ́bí tẹ̀, olùràdá sùn àwọn ọ̀rẹ́ ẹ̀yìn ràdà, wọ́n wá rẹ̀ ẹ̀yìn obìnrin lọ́dára tán, wọ́n láwọn pọmọlé ọlọ́fìnkìjẹ bọ́lẹ̀ nílé pọmọlé ọlọ́fìnkìjẹ. Ìjọ abáríbi báyìí níbí wọlẹ̀, gbogbo ibikíbi tó o bá wà, òkú àlùbọ́ bọ̀ ọ́, nǹkan sí ọ, kò ní sùn rí, òkú àlùbọ́ jẹ́ tiẹ̀. Ó dọ̀lú wọ́rọ́ jí wọ́rọ́, ó dọ̀lú wọ́rọ́ jí wọ́rọ́, ó dọ̀lú wọ́rọ́ jí wọ́rọ́, ó dọ̀lú wọ́rọ́ jí wọ́rọ́. Òkú ajá ò ní gbó, òkú àgbò ní kàn, ìràwọ̀ tó bá fojú lòdò ṣègbè. Ó dọ̀lú wọ́rọ́ jí wọ́rọ́. Balaja bá lọ sóde wa gbóhùn odu, bólú sábà lọ sóde wa gbóhùn àjà, bí eré báyọ̀ báyìí ní sè nínú ẹran wùkẹ́wùkẹ́ aṣọ gbogbo látàn. Ìfọkànlẹ̀ lé o, ọmọ ẹni rẹ, ọmọ ẹni rẹ, ọmọ ẹni kẹsà kàbí agbó. Ìfọkànlẹ̀ lé o. Ẹ̀yin ìyá mi ọ̀pá kí àlàkí ajímọ̀jẹ nǹkan tó léegun ẹ̀yìn ajẹ̀dọ̀ yẹn mọ́ bì. Akọ́lá ni yín abojú méje, abọ́lá yín abojú méje, akọ́lá yín abojú mẹ́rìndínlógún, agbóńlá yín abojú mẹ́rìndínlógún. Ikú ò ní pẹ̀rìn tó mójú kú, àrùn ò ní pẹ̀rìn tó mójú àrùn. Ó ní olúwọ́rọ́ ń jiwọ́rọ́, òkú ajá ò ní gbó, òkú àgbò ní kàn, ìràwé tó bá fojú rò ló ṣègbè.
Ọdọ olúwo ló ń jí wóró. Balaja bá lọ sóde wa gbóhùn ojú. Bọ́lá bá lọ sóde wa gbóhùn àjà. Bí eré bá yọ̀ báyìí níṣẹ́ nínú ẹran bùkẹ́ aṣọ gbogbo látọ̀. Ọdọ olúwo ló ń jí wóró. Gbọ́dọ̀ o ikú dọ̀ sí lónìí.
Àṣẹ.
Àrùn dọ̀ sí. N kò ní sẹ̀mí rẹ̀. Ó káre, ó káre, ó káre. Ikú kọ̀ yìí o. Ajé òní gbó kéyìn ẹ̀ka, àgbò ní kàn kí ìwò rẹ̀ yọ. Látòní lọ ikú kọ̀ ọ́, àrùn kọ̀ ọ́. Kẹrẹ wọn jẹlé o. Bíkú bá ń pẹgbẹ́ rẹ̀ ń rèwerèwe. Ọ̀tọ̀lọ̀yẹ̀kú ọmọ yẹ tiẹ̀ sí. Bárùn bá ń sẹgbẹ́ rẹ̀ ń rèwerèwe. Ọ̀tọ̀lọ̀yẹ̀kú ọmọ yẹ tiẹ̀ sí. Bóun bá ti síwájú. Tí kúkọ̀ yìí tẹ̀lé. Kẹrẹ wọn jẹlé o. Ọyá ìwọ tẹ̀lé. Torí bá a bá fẹ́ jòbì, àá yọ tàlàwé ẹ̀ lọ́tọ̀ mi. Ṣé ẹ wá rẹ̀yìn? Gbẹ̀yìn wájú bá gẹ̀ràn tèrìgì gbà ni. Àṣẹ táwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí bá ti pa fún yín ní kẹ́ ẹ tẹ̀lé. Bí bẹ́ẹ̀ kọ́, ewúrẹ́ tó bá ṣeyè méjì ni wọ́n fi bọfá. Àgùntàn tó bá ṣeyè méjì ni wọ́n mú ṣètùtù. Ajá tó bá ṣeyè méjì ni wọ́n mú bọ̀gún. Ẹ gbọ́ mi dáadáa. Bẹ́ẹ̀ bá ti kọjá ẹsẹ̀ wọn, ikú ó pa yín. Èmi mo sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá sì fẹ́ kíkú ó pa yín, àfi kẹ́ ẹ mórí ọ̀gbadé wá bá mi lóòyẹ̀. Nínú ẹ̀mí, nínú ara ni wọ́n mọ̀ tẹ̀lé yín. Gbogbo ọ̀pá kí ìgbà tí n bá rí nǹkan tó fẹ́ sẹ̀rù bà yín, wọ́n jáde sí yín láwọ̀ èèyàn. Èmi Olúmọkò mo sọ bẹ́ẹ̀. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Ogun lẹ́fẹ́ lọ́jà yóò. Ogun àdá ni kì í ṣogun ìbọn. Ogun ìbọn ni kì í ṣogun àdá. Ẹ múra gírígírí. Bẹ́ẹ̀ bá wá rí mi lójú àlá yín, ẹ má fòyà, ẹ má bẹ̀rù. Bẹ́ẹ̀ bá rí mi láwọ̀ èèyàn lójú ayé, ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Gbódòdógún, ikú kọ̀ yín. Bó bá di lóòrọ̀ ọ̀la, ẹ sọ fáwọn tó kù yín kẹ́ ẹ gbéra ogun. Nínú igbó tí orí ọ̀gbádé wà, mo fẹ́ kẹ́ ẹ wọ ọbẹ̀. Ẹ wo àtàwọn tó wà ń bí àtàwọn tí ò sí ń bí, gbogbo yín lẹ ti di nǹkan kan náà.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ káre, ẹ káre.
Mo ti ní ìwọ náà.
Púpọ̀ yìí, púpọ̀ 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 yé ah bùlà tó já sí náà.
Àwọn yòókù wa ń kọ́.
Rẹ ní kankan. Ọ̀rọ̀ mi nìkan mo rí o.
Ọ̀rẹ́ ní kankan.
Olúmọ̀kò ti sọ fún wa pé tí ó ṣẹlẹ̀ lélẹ́yìí o. Yé yé. Ìbúlà lọ báyìí.
Mọ̀mọ́ rẹ̀.
Ìmọ̀nà mọ́.
Ọmọ náà. Ọmọ náà. Wọ́n ọmọ náà.
Mo dára o.
Pariwo. Pariwo.
Kú láti àgbẹ̀ báyìí.
Ọmọ tá a sì.
Kí n tẹ̀lé ọ.
Tẹ̀lé mi.
Ọ̀daràn. Yé. Ọ̀daràn wa. Yé.
Elédùà, orí ìyá mi, dákun gbè mí jà, mo ti pààrọ̀ gidi gba, àwọn yòókù mi ń kọ́.
Bọ́ọ̀lù ni ọ̀rẹ́ bọ́lá gbà.
Ayé
Ẹ yòókù dà. Ilé ilé wo.
Ọ̀yẹ̀là ọ̀yẹ̀là bàbá fẹ́ mọ lójú àrídè tá a fẹ́ bàlùbàlù ní wò.
Adio. Adio. Wọ́n ti sú mi sílẹ̀ mọ́ mi. Yé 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 Adio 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 Adio. Yé yé Adio. Yé.
Irú kí ha ha èèwọ̀ ikú ò ní pa kíre, àrùn kì í ṣe kínú. Àwọn méjèèjì lọ lè jókòó sẹ́kùlé ikú, ikú mọ́jú kọjá lára wọn. Ikú ò ní pọlọ, ikú ò ní palẹ̀, ikú ò ní nǹkan kan tí ó fàtẹ́gùn sí èèwọ̀ òrìṣà. Káì káì, nǹkan ti sàwọn ọmọ yìí jìnnà, nǹkan ti sàwọn ọmọ yìí jìnnà. Afẹ́fẹ́ ńlá o, afẹ́fẹ́ ńlá o, ìwọ ló darí ewéko wẹ́lúwẹ́lú, rán ẹ̀fúùfù lẹ̀lẹ̀, rán ẹ̀fúùfù lẹ̀lẹ̀, ìwọ ló darí ewéko jàjà, ọ̀yá gbé ìrìn àjò. Orí ọ̀gbadé o, lónìí kò gbọ́n mi o, ibikíbi tó o bá wà mo fẹ́ kó gbọ́n mi ṣàṣẹ. Bọ́lájẹ́ bá lọ sọ́dọ̀ wa gbọ́n olú o, bọ́lá sábà lọ sọ́dọ̀ wa gbọ́n àjà. Bí ẹlẹgbẹ́ Yorùbá yìí ní sè nínú ẹran wùkẹ́wùkẹ́ aṣọ látàn. Ìjọkíjọ níjọ asinmi, ayọ̀káyọ̀ báyìí láyọ̀ wèrè. Èyí tí mo wí lónìí ó dègún, èyí tí mo wí lónìí ó dàṣẹ. Àṣẹ àbátẹ́lágẹ bá dábàá ìlú òṣòkè gbà. Lónìí kọ́ gbóhùn ẹnu mi ṣàṣẹ o. Orí ọ̀gbadé o, orí ọ̀gbadé o, bí ìjọkíjọ báyìí níjọ asinmi, bí ayọ̀ báyìí báyìí láyọ̀ wèrè. Látòní lọ, òde wúrẹ́ gẹ́lẹ́gẹ́lẹ́. Orí ọ̀gbadé o, látòní lọ dàgùtàn jẹmọ̀jẹmọ̀, látòní lọ dalámù tí ń jẹ lẹ́gbẹ̀ẹ́ ògiri. Orí ọ̀gbadé o, ilẹ̀ ní kítíkítí yí, ilẹ̀ ooo, pàkítí àgò, ògbẹ́ni mi tí gbẹ́ni mi bí kàlùkàlù. Ó yá lánàá ibikíbi torí ọ̀gbadé bá wà mo fẹ́ kó gbé mi. Àárọ̀ o, Ṣàngó o, baálé mi arẹ̀kújà yóò sà lójú ẹni tí í sìn. Baálé mi tọrú mọ́lẹ̀ lójú mi o. Akọ́kọ́ lukọ ọkùnrin kan wí lẹ́jọ́ láàrò, alágbẹ̀rí ọ̀run o. Gbogbo ibikíbi torí ọ̀gbadé bá wà mo fẹ́ kó lánàá kó gbé mi. Àárọ̀ ọ̀run ìwọ́dà. Yéé! Yéé! Èèwọ̀ òrìṣà. Èèwọ̀. Orí. Yéé! Yéé! Èèwọ̀. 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 Ikú ò ní pẹ́ni tó mójú kú. Àrùn ò ní pẹ́ni tó mójú àrùn. Èèwọ̀. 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 Ikú ò ní pa kiri, àrùn kì í ṣe kínú. Àwọn méjèèjì lọ. Àwọn méjèèjì lọ rè jókòó sẹ́kùlé ikú. Mo ṣe iyèméjì.
Olóyè.
Mo ṣe iyèméjì. Mo ṣe iyèméjì.
Awo. Ó wí bẹ́ẹ̀ ò rí bẹ́ẹ̀ o.
Ó rí wọn sọ fún ọ, ó rí báyìí, sìkàsìkà gbàgbé àjọbí, àdánilóró rẹ gbàgbé ẹ̀san.
Ṣé ìjọba àbí ìjọba báyìí?
Ó jọba, ó jọba o. Orí ọ̀gbadé, orí ọ̀gbadé dárí jẹ̀ mí. Àìmọ̀ṣẹ́ kan ọmọ orogún ló mú koríko mi gbóná.
Ẹ wo olóyè, gbogbo èyí ó fi tiẹ̀ ṣe àríkọ́gbọ́n wípé àkọọ́lẹ̀ ni gbogbo nǹkan nínú ìṣẹ̀ṣe ẹ̀dá láyé. Tó ti wá rí pé ogún ọgbọ́n rẹ gbẹ̀rún ète orí ibi tó bára rẹ. Wo, mo bọ́ dúpẹ́ lọ́jọ́ òní torí fà rẹ ti fọ́rí.